Ìṣẹ̀lẹ̀ tó burú jáì tòní, arákùnrin yìí, nítorí àkókò ni màá fi gé pépèpé. Ó ní, "Olóyè Ṣeun Agboola, ẹ kú iṣẹ́, mo máa ń gbádùn ètò yín dáadáa. Ẹ bá mi kí Alàgbà Dayọ̀ Amúsàn àti Àǹtí Làbákẹ́ Ọlọ́jẹ̀dẹ́. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé tó ṣẹlẹ̀ sí àwọn ní ọdún 2016 ni àwọn fẹ́ sọ. Àwọn jẹ́ ọmọ ìgboro, kò síwà tí ò sí lọ́wọ́ àwọn yàtọ̀ sí olè jíjà. Àwọn kì í jalè, àwọn ò lè mú nǹkan ní nǹkan, ṣùgbọ́n àwọn mọ̀ pé ọmọ líle ni àwọn àti ọmọ jayéjayé làwọn. Àwọn boys tó jẹ́ ọmọ líle ládùúgbò wọn ò jìnnà sọ́dọ̀ àwọn, torí pé wọ́n mọ̀ pé bàbá tó le làwọn náà. Àwọn ohun tó ń ṣe fàájì inú wọn, ọ̀dọ̀ wọn ní ẹ tí wọ́n ń ṣe fàájì. Ẹni tó máa fa kínní, ẹni tó máa fa kejì, ọ̀dọ̀ àwọn náà ni. Bí wọ́n bá sì fa wàhálà tán, àwọn làwọn máa ń lọ bail wọn lágọ̀ọ́ ọlọ́pàá. Lọ́jọ́ kan, àwọn agbófinró bá dé, wọ́n wá kó àwọn boys ẹ̀ nílé lọ́dọ̀ àwọn. Báwọn ṣe béèrè kí ló ṣẹlẹ̀ ni wọ́n bá kó àwọn náà pọ̀ pẹ̀lú wọn. Ọ̀rọ̀ kékeré kọ́ lọ̀rọ̀ yìí. Àṣé àwọn boys yẹn ti lọ jalè. Ilé tí wọ́n ti lọ jalè lóru ọjọ́ yẹn, àṣírí wọn tú. Wọn ò mọ̀ pé wọ́n ní CCTV nínú ilé náà. Ọpẹ́lọpẹ́ CCTV ló kó àwọn yọ, àti pé àwọn boys yẹn láwọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀. Síbẹ̀ náà, ojú àwọn rí tó. Àwọn dé kóòtù kí wọ́n tó fi àwọn sílẹ̀ kan tó gba béèlì àwọn. Ìgbà yẹn làwọn ti fi ìwà ọmọ líle sílẹ̀, táwọn sì kúrò ládùúgbò yẹn, torí ojú kan náà ni wọ́n fi ń wo àwọn àtàwọn boys yẹn. Ojú olè ni wọ́n fi ń wo àwọn o.